Káàárọ̀ ìyìn bàbá ọkọ mi, bò ní sọ́wọ́ òkè ẹ̀ àjíire bí ẹ̀hìn. Mo mọ̀ nídìí ẹ̀pù kékeré kan ní inú ilé ìwẹ̀ wa ń bì ní ṣe mọ sáwá tẹ́ ẹ gbé sínú balùwẹ̀ ọ̀hìn. Nígbà mò ń fi ń wẹ̀, à wọn ò mọ bí kinní náà ṣe á tutù àfi bí omi yìnyín, bí ìgbà téèyàn bá kó ice block sínú omi tí á ń dà sára. Mọ́mọ́ tí fẹ́ gan. Ẹ jọ̀ọ́ mọ́ bọ̀ lókè wá ẹ̀pù mi ọ̀hìn. Ingili, ẹ wá gbà mí, bó láti aṣọ ingili ọ̀dà náà balùwẹ̀ ọmọ balùwẹ̀ ìdí tí mo ń dà sólúwa rẹ̀ lára nù léwẹ̀ sáwá ń sáwá òní sáwá òní ọ̀hìn ọ̀hán. Pírọ́lẹ́mù tó wà ń bẹ̀ ní pé sáwá òun ó tutù bí omi yìnyín, àfi bí ìgbà bá da ice block sínú rẹ̀ ni. Bí sáwá òun ṣe tutù nu, wọn ò lè wọ ẹnu rẹ̀ ọ̀hìn, ó ti tutù jù. Olúwa rẹ̀ mọ́ lọ ní laimonia, olúwa rẹ̀ mọ́ lọ gbé kọ́ nínú ilé ìwẹ̀ ọ̀hìn. All transfer táwọn àbá sọ̀rọ̀ reception, reception ní bá sọ̀rọ̀. Ingili náà ní pírọ́lẹ́mù ní ingili, ingili pírọ́lẹ́mù ọ̀hìn. Ìbá ọkọ mi jọ mọ́ ọ̀bọ̀ lókè, bọ́ ọba dókè ọ́ fojú rẹ̀ rí sáwá sáwá kàn dà lẹ́ni, ó sì tutù bí omi yìnyín. Ah, Olúwa o, ṣé bí bá Músẹ̀ bá wà bí yóò ti wá bí ó ṣe tú kinní òun plọ́mbà lọkọ mi, gbogbo wàhálà tẹ́ kóra yín sí i. Ẹ bàbá ọkọ mi, ingili pírọ́lẹ̀mù, ìyẹn èdè tá à ń sọ pírọ́lẹ̀mù, ta ni ó wà gbà tí ó rà ń kalẹ̀ lọ́wọ́ yín báyìí? Ẹ wá rà ń kalẹ̀ lọ́wọ́ rìsẹ̀sán ọmọgbọ́n wọn wí ọmọ hang up ni ṣe ló dúrọ́ọ̀mù fóòmù mọ́ létí. Ṣé wọn bó o ní ṣe àwọ̀ ẹ̀ báyìí? Ẹ bá a mú sẹ̀ tó wá dà kọ́ ọ̀fin lè lọ́rùn sílùú mọ́ríkà báyìí. Mọ́ríkà no ingili èdè no. Ẹ pariwo sáwá, ẹ pariwo sáwá, ẹ pariwo rìsẹ̀sán. Èmi ó padà lọ Cambridge mi lọ mọ kàwé mi lórí bíríìjì. Ṣé tó bá yẹ kó olúwa rẹ̀ fi ṣetán lórí bíríìjì nsìn, olúwa rẹ̀ ò ní mọ̀ rí gbogbo wàhálà eléyìí. Èmi ò wẹ̀ lé nínú o. Bó bá ti jẹ́ onísáwá, onírìsẹ̀sán, èmi ò wẹ̀ nú o.